Praise the Lord.
Shout hallelujah.
Praise the Lord.
Shout hallelujah.
Praise the Lord.
Shout hallelujah.
A kí wa káàbọ̀ sí Yorùbá Prayer Line ti àṣálẹ́ yìí.
We welcome you to Yoruba Prayer Line for tonight.
Mo gbà ní mo gbà ní àdúrà ní àṣálẹ́ yìí.
And I pray for you Tonight.
Ìyanu tí ọkàn rẹ ń lépa yẹn
The miracle your heart is chasing.
lóru láṣálẹ́, àánú yóò gbélé ẹ lọ́wọ́.
Tonight, mercy shall give them unto you.
Nínú àdúrà ti àṣálẹ́ yìí, èmi àti ẹ a máa rí àánú gbà.
In tonight's prayer, you and I, we shall receive mercy.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus, Lord, accept our thanks.
Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ gba ìyìn wa.
Lord, accept our thanksgiving.
Ẹ dá sí lọ́jọ́ tí òní.
You preserve us until this moment.
Ẹ mú wa rí ọjọ́ ìsinmi tọjọ́ tí òní.
You make us see the Sabbath day of today.
Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Olúwa ẹ gba ìyìn wa.
Lord, accept our thanksgiving.
Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ tó lè mú dènà bá àdúrà ní àṣálẹ́ yìí,
Every sin that we hinder our prayers tonight, Lord, forgive us by your mercy.
Olúwa ẹ dáríjì wá. À ń lọ nínú àdúrà, máa bá wa lọ.
We are going, Lord, go with us with your mercy.
Gbogbo nǹkan tá a bá lè ṣe, ẹ máa bá wa dé.
Anything we lock up, Lord, lock them up for us.
Gbogbo ohun tá a bá tún lẹ́sẹ̀, Olúwa bá wa tú o.
Anything we lose, Lord, lose them.
A ó yìn ọ́.
We shall exalt thee.
A ó gbé ọ ga.
We shall praise your name.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká jọ kọrin yìí.
Let's sing this song together.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ẹ ṣé Ọlọ́run mi. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ bàbá. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, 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 ṣe lọ́ba, lọ́ba, ṣe lọ́ba àwọn ọba. Kí Olúwa kó gba ìjọsìn wa.
Lord, receive our
Ẹ jẹ́ á pe orúkọ Jésù láṣálẹ́ yìí.
Let's call the name of Jesus And let's call unto my Father.
Ẹ jẹ́ ká pe bàbá mi o. Bíbélì wípé ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa torí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé.
For it is written, Says, give thanks to the Lord, for he is good, and his mercies endureth forever.
Ọlọ́run tó dá sílẹ̀ jẹ́ ọtí òní, tó tún mú wa kàyé gẹ́gẹ́ bí alààyè.
God has preserved us unto this moment, that he count us worthy as like a living soul.
Ọ̀pọ̀ lájọ jẹ́ láàárọ̀ yìí tó yẹ pé ìpadàbọ̀ ẹ̀ sílé, mọ́ṣúárì ló padà sí.
A lot of people came out this morning, but they are no more going back home. They went to the mortuary.
Ẹlòmíì jáde láàárọ̀ yìí, fóònù ẹ̀ lọ́ fi ń wá kiri.
Some people went out this morning. They are looking for them with their phone.
Àwa jẹ́ láàárọ̀ yìí lọ sílé Ọlọ́run.
We came out and went to church this morning.
Àtúndé ní àyàtà àlàáfíà.
And we came back home in peace.
Ẹ ká ká sọ pé Olúwa ṣé o fún ìdásílẹ̀ ẹnu ayé wa, fún ààbò ẹnu ayé wa.
Let us give thanks to the Lord for the preservation of our life, for your protection of our life.
Gbogbo èèyàn, ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà ọpẹ́. Orúkọ Jésù.
In the name of Jesus, oh God, my Father, Lord, I thank you for my existence
Bàbá mi o, Olúwa ṣé o fún wíwà láàyè wa di ọjọ́ tí òní.
Òní.
Until this moment.
Ẹ mú arẹ́jọ́ ìsinmi èní.
Make us see today.
Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Lord, accept our Lord, accept our thanksgiving.
Olúwa, ẹ gba ìyìn wa. Jésù Olúwa wa.
In Jesus' name.
Ẹ jẹ́ ká forúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Let's call the name of Jesus once.
Bàbá mi o.
My Father, Lord, every sin
Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ tó lè mú dènà bá àdúrà ní àṣálẹ́ yìí, wípé kàdúrà má jẹ́ ìtẹ́wọ́gbà.
hinder my prayers tonight. For my prayer not to be accepted.
Olúwa, ẹ dáríjì wá.
Lord, forgive us.
Gbogbo èèyàn já sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Oh God, my Father.
Bàbá mi o. Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ ìdènà sádùá ní àṣálẹ́ yìí.
Oh Lord. Every hinder my prayers tonight.
Olúwa, ẹ dáríjì wá.
By your mercy, forgive Lord, forgive us.
Olúwa, ẹ dáríjì wá. Olúwa, ẹ dáríjì wá.
Lord, forgive us.
Olúwa, ẹ dáríjì wá.
Lord, forgive us.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ẹ já orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Let's call the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Nínú àdúrà tí àṣálẹ́ yìí, àánú dá lóhùn àdúrà wa.
In tonight's prayer, let mercy answer our prayer.
Àánú fọ̀ nínú àdúrà tí àṣálẹ́ yìí.
Let mercy speaks over our prayer.
Má ká gbàdúrà ṣàlàyé, má ká gbà lásán.
Do not let us pray our prayers in vain.
Jẹ́ ká rí àánú gbà.
Let us receive your mercy.
Gbogbo èèyàn já sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name Oh God, my Father.
Bàbá mi o. Olúwa. Nínú àdúrà tí àṣálẹ́ yìí, Olúwa, ẹ ká rí àánú gbà o.
Lord, in tonight's prayer, let us receive mercy.
Àánú fọ̀hún fún wa o.
Let mercy speak for us.
Gbogbo kó ta bá béèrè, àánú dá lóhùn rẹ o.
Anything we are, let mercy answer for us.
Àánú dá lóhùn rẹ o.
Let mercy answer for us.
Àánú dá lóhùn rẹ o.
Let mercy answer for us.
Àánú dá lóhùn rẹ o.
Let mercy answer for us.
Lórí àdúrà tí àṣálẹ́ yìí, àánú fọ̀hún fún wa o.
Over our prayers tonight, let mercy speak for us.
Àánú fọ̀hún fún wa o.
Let mercy speak for us.
Jẹ́ ká rí àánú gbà.
Jẹ́ kí a rí àánú gbà.
Àánú kó fọ̀hún fún wa o.
Olúwa, jẹ́ kí àánú Nínú
Nínú àdúrà tí àṣálẹ́ yìí,
In tonight's prayer, let mercy speak for us.
àdúrà tí àṣálẹ́ yìí, àánú Ọlọ́run kí ó fọhùn fún wa.
Má jẹ́ àgbà lásán.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to his name in the highest.
Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name, our Lord.
A wà ní ìpele àdúrà àkọ́kọ́,
We are in the first section of prayer,
èyí tí mo pe àkọlé rẹ̀ ní
of which I have titled, Lord, Be with me.
Olúwa wà pẹ̀lú mi. Olúwa wà pẹ̀lú mi.
Lord, be with me.
Ẹ já wo ìwé Àìsáyà orí 43,
Let's check out Isaiah 43, verse 2.
ẹsẹ̀ 2. Ó ní nígbà tí ìwọ bá ń la omi kọjá,
When thou passest through water, I will be with thee, and through the rivers, they shall not overflow thee.
èmi ò pẹ̀lú rẹ, àti láàárín odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Mi ò gbá àmín wa.
I'm not hearing our amen.
Nígbà tí ìwọ bá ń rìn nínú iná,
When thou walkest through the fire, thou shalt not be burned,
kì yóò jó ọ. Bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́.
neither shall the flame kindle upon thee.
Amen.
Amen.
Eléyìí dàbí ìjẹ́wọ́.
This one is just like a confession.
Mo fẹ́ kí a ti kà á bí wọ́n ṣe kọ.
We read it the way it is written, and let us personalize it now.
Ẹ jẹ́ ká wá pè é mọ́ra wa. Ẹ máa sọ pẹ̀lú mi bí mo ṣe ń sọ.
Say after me.
Nígbà tí èmi bá ń la omi kọjá,
When I passes through the waters,
Ọlọ́run yóò pẹ̀lú mi,
the Lord will be with me, and through the rivers, they shall not overflow me.
àti láàárín odò, wọn kì yóò bò mí mọ́lẹ̀. Nígbà tí èmi bá ń rìn nínú iná,
When I walk through the fire, I shall not be burned, neither shall the flame kindle upon me.
kì yóò jó mi. Bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn mí. Mo gbàdúrà lórúkọ Olúwa.
I pray in the name of the Lord.
Gbogbo ìdojúkọ èyí tí à ń dojúkọ nì
Every challenges we are passing through
tó dàbí pé ó máa mú wa lẹ́mìí lọ.
that looks like it's going to take our life away.
Lórúkọ Olúwa, òpin dé bá lénìí.
In the name of the Lord, they mark its end.
Mo gbàdúrà nítorí pé Jésù kú lórí igi àgbélébùú.
I pray because Jesus died on the cross of Calvary and he used his blood as a redemption.
Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà. Lórúkọ Jésù, gbogbo ìdààmú àti ìṣòro
In the name of Jesus, every problem and tribulation, the one that has given us a name that our parents did not name us.
èyí tí ó ti fún wa ní orúkọ tí òbí ò sọ wá, lórúkọ Jésù, gbogbo ìṣòro náà ó yá kí ó parẹ́ sọnù.
In the name of Jesus, every problem, let it be erased.
Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo àjàgà Bábílónì láyé wa,
And I pray in the name of Jesus, every burden of Babylon in our life,
àjàgà Bábílónì tí ò jẹ́ atẹ́gbẹ́,
Babylon burden that does not make us to be up to standard,
àjàgà Bábílónì tí ò jẹ́ kí á rí ọwọ́ mú,
Babylon burden that does not make us to be up to standard, the one that makes us to be stagnant.
àjàgà Bábílónì tí ò jẹ́ ká tẹ̀síwájú, lórúkọ Jésù kí ó fọ́ sọnù.
In the name of Jesus, let it break.
Lórúkọ Jésù kí ó fọ́ sọnù.
In the name of Jesus, let it break.
Ọlọ́run fi dá wa lójú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní gbogbo ìdojúkọ rẹ,
God gave us an assurance in His word that all through your challenges, He says He is with thee.
ó ní òun wà pẹ̀lú rẹ. Arákùnrin, arábìnrin, kí ló ń fò ọ́ láyà?
Brethren in the Lord, why are you troubled?
Kí ló ń fò ọ́ láyà?
Why are you dismayed?
Jésù wà pẹ̀lú rẹ nínú ìlàkọjá rẹ nì.
Jesus is with you in your challenges.
Olúwa mọ̀, ó mọ̀ sí.
The Lord is aware about it.
Gẹ́gẹ́ bí Reverend wa bó ṣe mínísítà lénìí,
As our Reverend administered earlier,
ó ní ó ti ṣáájú wa.
he said he had gone ahead of you.
Ó ti ṣáájú wa.
He has gone ahead of you.
Bẹ́ẹ̀ ó sì wà pẹ̀lú wa.
And still is still with you.
Ó mọ ìbẹ̀rẹ̀ ìrìn àjò yẹn.
He knows the beginning of the journey and he knows the end.
Ó tún mọ òpin rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Mo gbàdúrà tí a bá rí ẹnikẹ́ni tó wà nínú ìdààmú tó dàbí pé ó máa mú ẹ̀mí lọ, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀, ọwọ́ Ọlọ́run tí ó ní agbára yóò gbà wá.
I pray for you. If there's anybody in problem that looks like it's going to take your life away, in the name of Jesus, the hand of the Lord that worketh deliverance, the hand of the Lord that is mighty, it shall deliver us.
Lórúkọ Jésù yóò gbà wá.
It shall deliver us.
Ẹ já gbàdúrà àkọ́kọ́ báyìí.
Let us pray the first one like this.
Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mo wá síwájú rẹ ní wákàtí yìí.
Let's tell it to God. Lord, I've come before you this moment.
Mo nílò agbára rẹ láti la oṣù yìí já.
I need your power to scale through this month.
Olúwa, gbé agbára wọ̀ mí.
Lord, empower me in my journey this month.
Nínú ìrìn àjò mi lóṣù yìí, mo fẹ́ kí o pẹ̀lú mi.
I want you to be with me.
Ó yá, ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, bàbá mi o, mo wá síwájú rẹ ní àṣálẹ́ yìí.
In the name of Jesus. Oh God, my Father, I am before you tonight.
Mo nílò agbára rẹ láti la oṣù yìí já.
I need your power to scale through this month.
Olúwa, gbé agbára wọ̀ mí kí o sì wà pẹ̀lú mi nínú ìrìn àjò mi lóṣù kẹrin yìí.
Lord, empower me and be with me in my journey.
Olúwa wà pẹ̀lú mi.
Lord, be with me.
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 Olúwa wà pẹ̀lú mi. Olúwa wà pẹ̀lú mi.
Lord, be with me.
Olúwa wà pẹ̀lú mi.
Lord, be with me.
Olúwa wà pẹ̀lú mi.
Lord, be with me.
Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name, our Lord.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let us tell it to God.
Òkè ìṣòro ní bèbè àlàjá mi jálulẹ̀.
That problem at the junction of my success, break.
Òkè ìṣòro ní bèbè àlàjá mi jálulẹ̀.
That high problem at the junction of my breakthrough, break.
Ẹ já sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, bàbá mi o, òkè ìṣòro ní bèbè àlàjá mi jálulẹ̀, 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 jálulẹ̀.
In the name of Jesus, oh God, my Father, that problem at the junction of my breakthrough, break, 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 break.
Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name, our Lord.
Ó ní nígbà tí èmi bá ń la omi kọjá.
It says, when I pass through the water.
Omi tí Bíbélì ń sọ níbi wọ́n sọ nípa ìṣòro.
The water is talking about here, it is all about problem.
Ó sọ nípa ìdààmú tó dàbí pé ó fẹ́ gbé wa mì.
It's like tribulations that looks like it wants to swallow you.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let us tell it to God.
Gbogbo ìdààmú tó ń bá mi rìnrìn àjò yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa, lánà sọ́nà.
Every problem embarking on the journey with me, hear the word of the Lord. Catch fire.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, bàbá mi o, gbogbo ìṣòro àti ìdààmú tó ń bá mi rìnrìn àjò oṣù yìí, lànà, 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 lànà.
In the name of Jesus, oh God, my Father, every problem and tribulation embarking on the journey of this month with me, catch fire, God, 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 fire, God.
Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name alone.
Omi ayé tí ó fẹ́ borí mi mọ́lẹ̀,
The worldly waters that want to overcome me, dry up.
gbẹ̀dànù. Ó sọ ó ní àti láàárín odò àwọn kì yóò bọ̀ ọ́ mọ́lẹ̀.
It says, and through the river, they shall not overflow thee.
Omi ayé tó fẹ́ borí mi mọ́lẹ̀,
Worldly waters that want to overcome me, dry up.
gbẹ̀dànù. Ó yá, ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, Bàbá mi ò, omi ayé tó fẹ́ borí mi mọ́lẹ̀, ó yá gbẹ, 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 gbẹ.
In Jesus, oh God, my Father, what the river that wants to overcome me, dry up, dry, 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 dry.
Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name, our Lord.
Mo gbàdúrà fún ẹni tó bá rí àmì mẹ́ta sí.
I pray for the soul that can say three amen.
Lórúkọ Olúwa, ogun tí o mọ̀ nípa rẹ̀, èyí tí o mọ̀ nípa rẹ̀, yálà ogun àfọwọ́fà ni, ogun àjogúnbá ni, àbí ogun àbísọ ni.
In the name of the Lord, the battle you are aware of, and the one you are not aware of, or the one you caused by yourself, or the one you inherited, or the one they gave birth to.
Lórúkọ Olúwa, bí a ṣe ń sún mọ́ àjíǹde yìí, lórúkọ Jésù, ó yá kí ó wọlẹ̀.
In the name of the Lord. As we are going into this Easter Sunday, let it go down.
Àmín, àmín, àmín.
Ẹ ké hallelujah.
Hallelujah. Ẹ jẹ́ ká máa juwọ́ wa sí Ọlọ́run, Ọlọ́run tó mú wa rí òní láyọ̀ àti àlàáfíà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó
Gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ẹ̀yin ìlànà o.
Ẹ̀yin lónìí o, ẹ̀yin lọ́la o, ẹ̀yin lọ́jọ́ gbogbo, ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o, ẹ̀yin lọ́la o, ẹ̀yin lọ́jọ́ gbogbo.
Jehovah, you are
You are the Most High God.
Jehovah,
You are the Most High.
Jehovah,
You are the Most High God.
Jehovah,
You are the Most High. You are the Most High.
Jehovah,
You are the Most High. You are the Most High God. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Akíkanjú Olódùmarè. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Akíkanjú Olódùmarè. Ó kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Àkìkìtàn Olódùmarè. Ẹ ṣé bàbá o. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn Olódùmarè. Ẹ ṣé bàbá o. Kábíyèsí rẹ̀. Olórí ayé
Ee, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, torí ayé ò bá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò bá o, ó fàyè ṣàkóso. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò bá ó fọ̀run ṣe ọ̀run ò bá ó fàyè ṣàkóso. Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá àgbà.
Bóyá Jehovah, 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 Jehovah.
Jehovah, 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 Jehovah.
Jehovah, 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 Jehovah.
Jehovah, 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 Jehovah.
Jehovah, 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 eh.
Jehovah, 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 Jehovah.
Jehovah, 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 Jehovah.
Jehovah, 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 Jehovah.
Hey, Jehovah, you are so good.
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 Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka o.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Orí
Orí
ẹ ṣé bàbá.
Orí àdúgbà.
Ẹ ṣé bàbá.
Orí àdúgbà. Orí ti ṣe gbogbo ènìyàn lórí àdúgbà.
Ó dá mi sílé sílé.
Orí àdúgbà.
Ó dá mi tẹ̀bí tàrá.
Orí àdúgbà. Orí àdúgbà.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́.
Orí àdúgbà.
Mo dúpẹ́ mo rí àánú gbà.
Orí ti ṣe gbogbo ènìyàn lórí àdúgbà.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣeun, ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣeun, ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé Olúwa wa.
Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣeun, ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Dáadáa, Olúwa dára sí mi o. Dáadáa, Olúwa dára sí mi o.
Da, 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 Olúwa.
Dáadáa, Olúwa dára sí mi o.
Da, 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 Olúwa.
Ọ̀nà lórí mọ́ mi ọ̀tún lọ́lọ́ nílẹ̀ ayé.
Hallelujah.
Ṣé ó tóbi fún bàbá lókè ọ̀run?
Hallelujah.
Ọmọ Ọlọ́run ké hallelujah.
Hallelujah.
Ké hallelujah.
Hallelujah.
Ọmọ Ọlọ́run ké Hallelujah.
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 For His mercy.
Hallelujah.
For His goodness. Ọba Ọlọ́run ké hallelujah. Hallelujah. The things that are not possible, the things that money cannot buy, and the things that don't possible. What my father cannot do, what my mother cannot do, he has done it again and again. Marvelous God, eh. What a marvelous God, what a marvelous God. Hey, this is how impossible. The things that money cannot buy, and the things he has done for me. What my father cannot do, what my mother cannot do, he has done it again and again. Marvelous God, eh. You are good and your mercy is forever. You are good and your mercy is forever. Dára rẹ̀ dúró títí láé. Ẹ ó dára rẹ̀ dúró títí láé. Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́. Ẹ kú èlé. Ẹ kú èlé. Ẹ kú èlé. Ẹ kú èlé. You are Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́. Jehovah, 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 Alágbádá iná o, ẹlẹ́bùrú ìkẹ́ o, Jehovah, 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 Jehovah. Ọgbọ́n fọlẹ̀ mi, ọgbọ́n fọlẹ̀ mi.
Èmi aláìlè nìyàn rárá, ó dẹ̀ padà wá gbogbo fọ́lẹ̀.
Ẹ ṣé bàbá o.
Gbogbo fọ́lẹ̀. Ee, gbogbo fọ́lẹ̀.
Ẹ ọgbọ́n fọlẹ̀ mi, ọgbọ́n fọlẹ̀ mi. Èmi aláìlè nìyàn rárá. Ó lè padà wá gbogbo fọlẹ̀ mi. Ẹ ṣé bàbá. Ṣé ojúbà rẹ̀ rè o? Ojúbà rẹ̀ rè o. Ọba orí dárí jẹ́ ọmọ rẹ̀. Ojúbà rẹ̀ rè o. Ẹ ṣé bàbá.
Ọba bí rẹ̀ kò má sí. Ọba bí rẹ̀ kò má sí.
Kọ́ lóhùn òkè o.
Ọba bí rẹ̀ kò má sí.
Kò sí rárá o.
Ọba bí rẹ̀ kò má sí. Nínú gbogbo àgbáyé, kò sọ́ba tó dàbí rẹ̀. Nínú gbogbo àgbáyé, kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ̀ kò má sí.
I will never be ungrateful to you, Lord.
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 I will never be ungrateful to you, Lord. I will never be. I will never be. I will never be ungrateful to you, Lord.
I will never be. I will never be.
I will never be ungrateful to you, Lord.
I will never be. I will never be.
I will never be ungrateful to you, Lord.
Mo fẹ́ kó kọrin àsọtẹ́lẹ̀ yìí ká tó wọnú àdúrà lọ.
I want you to sing this prophetic song before we go into prayer.
Fàyè mi dára, fàyè mi dára rere, Jésù Kristi jọ̀wọ́ o, fàyè mi dára ńlá.
Fàyè mi dára, fàyè mi dára rere, Jésù Kristi jọ̀wọ́ o, fàyè mi dára ńlá.
Ó sọ tiẹ̀. Fàyè mi dára o.
Fàyè mi dára rere, jọ̀wọ́ o,
Emmanuel Fàyè mi dára ńlá.
Fàyè mi dára, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá.
Fàyè mi dára. Fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́. Fàyè mi dára ńlá.
Fàyè mi dára, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá.
Emmanuel jọ̀wọ́ o. Fàyè mi dára ńlá.
Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá.
Jésù Kristi jọ̀wọ́ o. Fàyè mi dára ńlá.
Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá.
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 Mo fẹ́ ká sáré gbàdúrà méjì ká tó wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ.
I want us to quickly pray these two prayers before we go into the word of God.
Gbogbo ẹni tẹ́ ń retí ọjọ́ ayọ̀, ẹ múra kẹ́ ẹ gbàdúrà yìí.
For everyone expecting a day of joy, prepare to pray this prayer.
Wàá orúkọ Jésù lẹ́ẹ̀kan.
For the name of Jesus, my Father,
Bàbá mi o, ayé tí ń béèrè pé nígbà wo ni ọjọ́ ayọ̀ mi?
the world is asking, when is the day of my joy?
Olúwa tètè dá wọn lóhùn.
Lord, answer them quickly.
Tí bá ní kó dá wọn lóhùn yẹn ni pé ọjọ́ ayọ̀ yẹn á dé.
When I mean he should answer them is for that day of joy to come to manifestation.
Bàbá mi o, ayé tí ń béèrè pé nígbà wo ni ọjọ́ ayọ̀ mi?
My Father, the world has been asking, when is the day of my joy?
Olúwa tètè dá wọn lóhùn.
Lord, answer them quickly.
Ó yá àdúrà.
Open your mouth and pray. In the name of my Father,
Bàbá mi o, ayé tí ń béèrè pé nígbà wo ni ọjọ́ ayọ̀ mi?
the world has been asking, when is the day of my joy?
Olúwa tètè dá wọn lóhùn.
Lord, answer them quickly.
Olúwa tètè dá wọn lóhùn.
Lord, answer them quickly.
Ó yẹ kó fi tara gbàdúrà yẹn o.
Ought to pray that prayer fervently.
Ayé tí ń béèrè pé nígbà wo ni ọjọ́ ayọ̀ Olúwa tètè dá wọn lóhùn.
The world has been asking, when is the day of my joy? Lord, answer them quickly.
Tètè dá wọn lóhùn.
Answer them quickly.
Tètè dá wọn lóhùn.
Answer them quickly.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ gbàdúrà kejì báyìí.
Pray the second prayer like this.
Wà kígbe bàbá mi o.
You will cry out, my Father.
Ọwọ́ Agbára Ọlọ́run.
The mighty hand of God.
Kí oṣù yìí ó tó parí.
Before the end of this month.
Ṣílẹ̀kùn oore òjijì fún mi.
Open the door of sudden miracle for me.
Ẹ̀yin mélòó lẹ gbàgbọ́ pé ó lè ṣe bẹ́ẹ̀?
How many of you believe you can do that for you?
Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ fi ìtara gbàdúrà yẹn.
I want you to pray that prayer with you.
Bàbá mi o.
My Father.
Kí oṣù yìí ó tó parí.
Before the end of this month.
Ọwọ́ agbára Ọlọ́run o.
The mighty hand of God.
Ṣílẹ̀kùn oore òjijì fún mi.
Open the door of sudden blessings for me.
Óyá óyá gbàdúrà
Open your mouth and pray. In the name of my Father.
Bàbá mi o. Ọwọ́ agbára Ọlọ́run.
The mighty hand of God.
Ṣílẹ̀kùn oore òjijì fún mi.
Open the door of sudden blessing for me.
Kí òòrùn oṣù yìí ó tó wọ̀.
Before the end of this month.
Ṣílẹ̀kùn oore òjijì.
Open the door of sudden blessings.
Ṣílẹ̀kùn oore òjijì.
Open the door of sudden blessings.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí ní àṣálẹ́ yìí.
Our Lord, we thank you once again tonight.
A dúpẹ́ torí pé lẹ́yìn àdúrà yẹn ó fi ayé wa dára rere.
We thank you for after this prayer, you used our life to perform wonders.
Olúwa, gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
A lọ nínú ọ̀rọ̀ rẹ, fi ọ̀rọ̀ rẹ bọ́ wa.
We are going into your word, Lord, feed us your word.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Lónìí à ń ṣiṣẹ́ lórí àkọlé tí mo pè ní
Today we are working on what I titled,
Olúwa fi ayé mi dára rere.
Lord, use my life to perform wonders.
Sọ bẹ́ẹ̀ sí ara rẹ, Olúwa fi ayé mi dára rere.
Can you say that to yourself? Lord, use my life to perform wonders.
A kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé
It is written in the word of God.
a kọ Bíbélì nítorí àwa tí ìgbẹ̀yìn ayé dé bá.
The Bible was written for those at the end time.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run àrà tí ń fayé ènìyàn dára.
Our God is a God of wonders who uses the life of a man to perform wonders.
A máa múni kúrò láti ìsàlẹ̀ lọ sí òkè.
He will pick a man from the floor and take him to the top.
A máa mú ẹrú láti jókòó pẹ̀lú àwọn ọmọ aládé.
He will make a servant sing amidst kings.
A máa dìde fún ìrànlọ́wọ́ ẹni tí kò ní ènìyàn.
He will rise up for the help of a man without no assistance.
Ó ti ṣe é nínú Bíbélì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà fún àwọn ènìyàn.
He has done it in the Bible several times for women.
Ìwọ ló kàn tó fẹ́ ṣe é fún.
You are the next one he wants to do it for.
Ọlọ́run yóò fi ayé rẹ dára rere.
The Lord will use your life to perform wonders.
Ìwé Ẹ́sítérì orí 2.
The book of Esther chapter 2.
Níbẹ̀ la ti fẹ́ gbàdúrà.
That is where we are praying from.
Lẹ́yìn ìgbà tí ìbínú ọba Ahasuérúsì túká.
After the anger of King Ahasuerus.
Ẹ má gbàgbé pé ó ní kí Fásitì ayaba kó wá fi ẹwà rẹ̀ hàn, kó wá jó níwájú àwọn èèyàn.
Do not forget, he asked the Queen Vashti to come and dance and showcase his beauty before men.
Ayaba sì yarí pé òun ò ní wá.
And the queen disagreed that she would not come.
Pẹ̀lú àwọn ìjòyè tó wà níbẹ̀.
With the chiefs that was there, they did it.
Wọ́n ṣe é débi pé ọba ṣe ìdájọ́ Fásitì ayaba.
The king judged the Queen Vashti.
Wọ́n ní tó o bá ṣe ìdájọ́ rẹ̀, àwọn aya tiwa náà nílé, wọ́n á máa wúrúwà bẹ́ẹ̀ sí wa o.
If you don't judge her, our wives are told, they will also behave like that to us.
Mo ń gbàdúrà àwọn abániwọ́ràn bá òrè dá.
I am praying. Those that you cannot take counsels for.
Àwọn tó ń sọ ogun di púpọ̀ nínú ayé ènìyàn.
Those that expand the battle of a man's life.
Nírìn àjò rẹ lọ́dún yìí, ò ní bá wọn pàdé.
In your journey this year, you will not meet with them.
Nígbà tó bá ti wá ṣe ìdájọ́ rẹ̀ tán, tójú rẹ̀ wálẹ̀, ó wá rántí Fásitì
After the king judged her, when she has calmed down, he remembered Vashti and all that she has done
àti ohun tó ṣe àti àṣẹ tóun ti pa nítorí rẹ̀.
and the authority he has decreed because of her.
Àwọn ìjòyè náà tún sọ fún pé ìyẹn ti lọ nìyẹn.
And the chiefs also told him, that has gone.
Ẹ̀já wá wúndíá fún ọba tó máa di ayaba.
Let us look for a lady for the king that will become the queen.
Mo ń gbàdúrà fún ọ ní ìrìn àjò rẹ lọ́dún yìí, o ò ní ṣubú fún ìdìde ẹlòmíràn.
I pray for you. Your journey this year, you will not fall for the rise of another man.
Níbi tó ti ń ṣiṣẹ́, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, o ò ní ṣubú fún ìdìde ẹlòmíràn.
Where you're working, in your ministry, you will not fall for another man to rise.
Wọ́n wá lọ kó àwọn wúndíá wá.
And they brought this young lady.
Ṣùgbọ́n Mọ́dékàì, ó ní ọmọbìnrin kan tí wọ́n ń pè ní Ẹ́sítérì.
But Mordecai, he has a lady called Esther.
Bíbélì sọ nípa ọmọbìnrin yìí.
The Bible told us about this lady.
Ó ní pé kò ní bàbá.
He said that he does not have a father.
Ní ẹsẹ̀ keje Ẹ́sítérì kejì yẹn.
In that verse 7 of it,
Ó ní Ẹ́sítérì ọmọbìnrin arákùnrin bàbá rẹ̀.
he said Esther, his uncle's daughter, she had neither father nor mother, but she was fair and beautiful.
Kò ní bàbá bẹ́ẹ̀ ni kò níyàá. Ṣùgbọ́n ó ní ẹwà. Ó sì dára láti wò. Nígbà tí bàbá àtìyá rẹ̀ kú tán, ni Mọ́dékàì mú un, ló bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀.
When the mother and father died, Mordecai took her for his own daughter and take care of her.
Ó wá gbọ́ láàfin tó ti ń ṣiṣẹ́ pé
And he heard in the palace he was working that
wọ́n máa ń wá wúndíà.
they were looking for a young lady,
Ó dẹ̀ pé mọ́, ó pe Ẹ́sítérì.
and he called Esther.
Ó sọ fún arákùnrin ìwẹ̀fà nì,
He told the man that Hegai, And he gave her to him.
Hegai, Ó dẹ̀ fà á lé lọ́wọ́. In life, what you need to get to the top at times,
Nínú ayé, ohun tí o nílò láti débi gíga nígbà mìíràn,
it may be one recommendation from one person or the other.
ó lè jẹ́ ọ̀rọ̀ rẹ láti ọ̀dọ̀ ẹnìkan sí ọ̀dọ̀ ẹnìkan.
I decree and I declare, recommendation needed to get to the top.
Mo pálí àṣẹ, mo sì sọ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tí a nílò láti sọ fún ọ láti débi gíga.
Receive it in the name of Jesus.
Ó yá, gbà á ní orúkọ Jésù.
Recommendation your children needed to get to the top.
Ọ̀rọ̀ dáradára èyí tí ọmọ rẹ nílò láti débi gíga.
He shall locate them by fire.
Yóò ṣàwárí wọn ní orúkọ Jésù.
Torí àkókò wa, wọ́n bá mú Ẹ́sítérì náà lọ.
Because of our time. And they took Esther.
Wọ́n mú lọ sọ́dọ̀ ọba.
They took her to the king.
Wọ́n mú wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan àwọn wúńdíá yẹn.
They brought those young ladies one after the other.
Ní ẹsẹ̀ 15.
And in the verse 15,
Bíbélì wípé ǹjẹ́ nígbà tí ó kan Ẹ́sítérì,
the Bible says, when it got to Esther, Let me read it.
ẹ bá mi kà á.
Ǹjẹ́ nígbà tí ó kan Ẹ́sítérì, ọmọ Abiliha,
Nígbà tí ó kan Ẹ́sítérì, ọmọ Abihali,
arákùnrin Mọ́dékàì, ẹni tí ó mú ṣe ọmọ ara rẹ̀, láti wọlé tọ̀ ọba lọ, òun kò béèrè ohunkóhun bí kò ṣe ohun tí Hegai ìwẹ̀fà ọba, olùtọ́jú àwọn obìnrin pàṣẹ.
Kò béèrè ohunkóhun
Ẹ́sítérì sì rí ojú rere lọ́dọ̀ gbogbo ẹni tí ó ń wò ó.
Gbogbo àwọn tó bá ń wo Ẹ́sítérì, ó rí ojú rere lọ́dọ̀ wọn.
Everyone that looked upon Esther favored her.
Lẹ́yìn àdúrà yìí, ojú gbogbo tó bá wò ọ́, wàá rí ojú rere gbà lọ́dọ̀ wọn.
After this prayer, for every eye that see thee, you will obtain favor before them.
Yes.
Bẹ́ẹ̀ ni a mú Ẹ́sítérì wá sí ọ̀dọ̀ Ahasuérúsù ọba sínú ilé ọba ní oṣù kẹwàá tí í ṣe oṣù Tíbẹ́tì ní ọdún keje ìjọba rẹ̀.
Ẹsẹ̀ 17.
Ọba sì fẹ́ràn Ẹ́sítérì ju gbogbo àwọn obìnrin lọ.
Ọba fẹ́ràn Ẹ́sítérì ju gbogbo àwọn obìnrin lọ.
Òun sì rí oore ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ rẹ̀
Ó rí oore ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ rẹ̀
ju gbogbo àwọn wúńdíá náà lọ.
ju gbogbo àwọn wúńdíá náà lọ.
Tó bẹ́ẹ̀ gbé adé ọba kà á Ó sì fi ayaba ní ipò
Tó bẹ́ẹ̀, ó dẹ̀ gbé adé ọba kà á lé orí. Ó sì wí pé èyí ni ayaba òun o.
And he said, "This is the queen instead of Vashti."
Nípò Fásitì. Lórúkọ Jésù, ní ipò ọlá rẹ, a ò ní yí àga mọ́ ọ nídìí mọ́.
In the name of Jesus. In that position of honor, you will not be dethroned.
Ní Ẹ́sítérì bá di ayaba.
And Esther became the queen.
Láàrin ogunlọ́gọ̀ àwọn obìnrin, òun ló rí ojú rere gbà.
Among several women, she obtained favor.
Má gbàgbé pé ẹrú ni Ẹ́sítérì o.
Do not forget Esther was a servant.
Má gbàgbé pé kò ní bàbá.
Do not forget she had no father, no mother.
Má gbàgbé pé kò ní ìyá. Ṣùgbọ́n ó rí àánú gbà.
But she obtained mercy.
Ó rí ojú rere gbà.
She obtained favor.
She was promoted from being a slave to the queen.
Àgbéga láti ọmọ ọ̀dọ̀ sí ayaba.
That is what the Lord can do.
Ohun tí Ọlọ́run lè ṣe nìyẹn.
Èmi ò mọ irú ipò tí wọn náà wà.
I don't know the position you are.
Èmi ò ní bàbá ni ò jẹ́ kí n lọ school.
I don't have a father, that's why I'm not educated.
Mi ò ní ìyá ni ò jẹ́ kó dá fún mi.
I don't have a mother, that's why I'm not successful.
Mi ò wá láti ìdílé olówó.
I don't come from a rich family.
Òun ló jẹ́ kọ́rọ̀ mi rí báyìí.
That's why my case is like this.
Tó o bá ti ní Ọlọ́run, o ti ní ohun gbogbo.
Once you have God, you have all things.
Mo fẹ́ káwa náà lọ bẹ Ọlọ́run.
I want us to plead with God.
Mo fẹ́ ká lọ gbàdúrà pé bó ṣe fayé Ẹ́sítérì dára rere, ó fayé tiwa náà dára.
I want us to pray that the way He has used the life of Esther to perform wonders, He should use our life to perform wonders.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father, Lord, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé lẹ́yìn àdúrà tòní, ó máa fayé mi dára rere.
For after tonight's prayer, you will use my life to perform wonders.
Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father,
Bàbá mi o. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé lẹ́yìn àdúrà tòní, ó máa fayé mi dára rere.
For after tonight's prayer, you use my life to perform wonders.
Olúwa ò ṣé.
Lord, I thank you.
Olúwa ò ṣé o.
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 Lord, I thank you.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Sọ fún Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ tó lè takò àdúrà mi lálẹ́ yìí.
Let look at every sin that can come against my prayer tonight.
Olúwa dáríjì mi kó fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Lord, forgive me and wipe it away by your blood.
Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, every sin that can come against my prayer tonight, Lord, forgive me and wipe away my sins.
Bàbá mi o. Ẹ̀ṣẹ̀ tó lè takò àdúrà mi ní àṣálẹ́ yìí. Olúwa dáríjì mi. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Dáríjì mi.
Forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Wipe away my sins.
Dáríjì mi.
Forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Wipe away my sins.
Dáríjì mi.
Forgive me.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
A ní bí àdúrà márùn sí mẹ́fà tá a fẹ́ gbà.
We have up to 5 to 6 prayers to pray.
Mo lè fẹ́ kó máa fi ìtara gbà á.
And I want you to pray fervently.
Ẹ́sítérì ò mọ̀yàn láàfin ọba.
Esther do not know any man in the palace.
Ẹ̀gbọ́n rẹ̀ kàn ń ṣiṣẹ́ ń bẹ̀ ni.
Her uncle just worked in the palace.
Ẹrú ẹbí ẹrú náà lẹ ni ẹ̀gbọ́n rẹ̀ ń ṣe ń bẹ̀.
Her uncle was also a servant in the king's palace.
Ṣùgbọ́n Mọ́dékáì lọ sọ̀rọ̀ rẹ̀ láàfin lọ́dọ̀ Hégáì.
But Mordecai spoke about her before Hegai.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Ẹ̀dá ènìyàn tó yẹ kó sọ̀rọ̀ mi lókè.
Lord, that person that needs to speak of me at the top.
Kémi náà lè dókè.
For me to get to the top.
Olúwa jẹ́ ó lọ sọ̀rọ̀ mi níbẹ̀.
Lord, let him speak of me there.
Ó yá àdúrà.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, that person that needs to speak of me at the top.
Ẹ̀dá ènìyàn tó yẹ kó lọ sọ̀rọ̀ mi lókè. Kémi náà lè dókè.
For me to get to the top.
Olúwa jẹ́ ó lọ sọ̀rọ̀ Olúwa jẹ́ ó lọ sọ̀rọ̀ mi.
Lord, let him speak of me there. Lord, let him speak of me there.
Jẹ́ ó lọ sọ̀rọ̀ mi.
Let him speak of me there.
Jẹ́ ó lọ sọ̀rọ̀ mi.
Let him speak of me there.
Jẹ́ ó lọ sọ̀rọ̀ mi.
Let him speak of me there.
Jẹ́ kó sọ̀rọ̀ mi.
Lord, let him speak of me there.
Kémi náà lè dókè.
For me to get to the top.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbàdúrà yẹn fún àwọn ọmọ yẹn, ẹ̀yin abiyamọ.
Pray that prayer for your children, your parents.
Ẹni tó yẹ kó lọ sọ̀rọ̀ àwọn ọmọ mi lókè.
That person that needs to speak of my children at the top.
Káwọn ọmọ tèmi náà lè dókè.
For my children to get to the top.
Olúwa fàyè gbà láti lọ sọ̀rọ̀ náà.
Permit him to speak out.
Ó yá àdúrà.
Open your mouth and pray. In the name of My Father, Lord, that recipient that needs to speak of my children at the top.
Bàbá mi o. Olúwa, ẹ̀dá ènìyàn tó máa lọ sọ̀rọ̀ àwọn ọmọ mi lókè. Tí àwọn ọmọ mi yóò fi dókè.
For my children to get to the top.
Olúwa fàyè gbà kó sọ.
Lord, permit him to say.
Jẹ́ ó lọ sọ.
Let him say.
Jẹ́ ó lọ sọ.
Let him speak it out.
Jẹ́ ó lọ sọ.
Let him speak it out.
Jẹ́ ó lọ sọ.
Let him speak it out.
Jẹ́ ó lọ sọ.
Let him speak it out.
Jẹ́ ó lọ sọ.
Let him speak it out.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àdúrà kejì rèé.
This is the second prayer.
Ìyanu kan ló ṣẹlẹ̀ nínú ayé Ẹ́sítérì.
A miracle happened in the life of Esther.
À ń pẹ̀lú ìyanu báyẹn ní ìyanu pàtàkì.
That miracle is termed an important miracle.
Ìyanu tó ń sọ ẹrú di ayaba.
Miracle that turned a servant to a queen.
By qualification, she does not merit it.
Nípa tá bá wò ó kò tọ́ sí.
Nípa tọ́lá kò tọ́ sí.
True or not, she did not merit it.
But by mercy, she was qualified.
Ṣùgbọ́n nípa àánú, ó yẹ fún.
Ìyanu pàtàkì wá sọ di ẹni pàtàkì.
An important miracle made that important.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Can you call the name of Jesus?
Wà ní bàbá mi o.
My Father,
Kí oòrùn oṣù yìí ó tó wọ̀.
before the end of this month and before the close of this year, important miracle that will make me relevant.
Àti kí ọdún yìí ó tó lọ. Ìyanu pàtàkì tí yóò sọ mí dẹni pàtàkì. Olúwa rán sí mi.
Lord, send it to me.
Ó yá àdúrà.
Open your mouth and pray. In the name of my Father, Lord,
Olúwa, kí oòrùn oṣù yìí ó tó wọ̀.
before the close of this month and before the end of this year, Lord, an important miracle that will make me relevant.
Kí ọdún yìí ó tó parí. Ìyanu pàtàkì tí ó sọ mí dẹni pàtàkì. Olúwa, rán sí mi, rán sí mi,
Lord, send it to me, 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 send it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ kó o tún àdúrà yẹn gbà.
I want you to repeat that prayer.
Ẹ́sítérì ò mà lówó, kò mà mọ̀yán, kò mà ní bàbá.
Esther do not have money. She do not know any man. She do not have a father.
Kì í ṣe ọmọ ọba o.
She's not a queen.
Táàbà nítorí pé ó jẹ́ ọmọ ọba ló ṣe di ayaba.
If we will say she was because she was a queen, that was
Ṣùgbọ́n ìyanu pàtàkì yẹn farahàn.
But that important miracle manifested.
Olúwa, kí oòrùn oṣù yìí ó tó wọ̀.
Lord, before the end of this month and before the close of this year, important miracle that will make me relevant in the relevant Lord, send it to me.
Àti kí ọdún yìí ó tó parí. Ìyanu pàtàkì tí yóò sọ mí dẹni pàtàkì níbi pàtàkì. Olúwa rán sí mi. Ó yá àdúrà.
Open your mouth and pray. In the name of my Father, Lord, that important miracle that will make me relevant in the relevant Lord, before the end of this year, before the close of this month, Lord, send it to me.
Bàbá mi ìyanu pàtàkì tí yóò sọ mí dẹni pàtàkì níbi pàtàkì kí ọdún yìí ó tó lọ, kí oòrùn oṣù yìí ó tó wọ̀. Olúwa rán sí mi, Olúwa rán sí mi, Olúwa rán sí mi,
Lord, send it to me. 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 Lord, send it to me.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Gbogbo ibi tí Ẹ́sítérì ń dé ló ti ń bá ojú rere pàdé.
Everywhere Esther goes, she met with favor.
Kọrin báyìí.
Sing this song like this.
Ojú gbogbo, ojú gbogbo, jẹ́ kójú gbogbo rógò rẹ lára mi bàbá.
Ojú gbogbo,
Ojú gbogbo, jẹ́ kójú gbogbo rógò rẹ lára mi bàbá. Ojú ọmọdé, ojú àgbà, ojú ọkùnrin pẹ̀lú ojú obìnrin.
Kọ́ máa ti rí mi, kọ́ máa ṣàánú fún mi. Ojú gbogbo.
Ojú gbogbo.
Ojú gbogbo.
Ojú gbogbo.
Ojú gbogbo rógbò rẹ̀ lára mi bàbá. Ojú gbogbo. Ojú gbogbo. Ojú gbogbo rógbò rẹ̀ lára sọ̀rọ̀.
Ojú gbogbo. Ojú gbogbo. Ojú gbogbo rógbò rẹ̀ lára mi bàbá.
Bóyá jẹ́ kó ojú gbogbo rógbò rẹ̀ lára mi bàbá.
Ojú gbogbo rógbò rẹ̀ lára mi bàbá.
Ajẹ́ kó ojú gbogbo rógbò rẹ̀ lára mi bàbá.
Ayérayé.
Ojú gbogbo rógbò rẹ̀ lára mi bàbá.
Ojú gbogbo rógbò rẹ̀
Ojú gbogbo rógbò rẹ̀ lára mi
bàbá. Ojú gbogbo rógbò rẹ̀ lára mi bàbá.
Tó bá mi kọ eléyìí.
Sing this song.
Gbogbo ojú ò tó bá ti rí mi látòní lọ kọ́ máa ṣàánú fún mi. Sọ bẹ́ẹ̀.
Gbogbo ojú tó bá ti rí mi, látòní lọ kó máa ṣàánú fún mi.
Gbogbo ojú ò tó bá ti rí mi látòní lọ kọ́ máa ṣàánú fún mi. Sọ bẹ́ẹ̀.
Gbogbo ojú tó bá ti rí mi, látòní lọ kó máa ṣàánú fún mi.
Ojú ọmọdé, ojú àgbà, ojú ọkùnrin pẹ̀lú ojú obìnrin. Tẹ́ bá ti rí mi, ẹ ṣá máa ṣàánú fún mi. Bóyá
Gbogbo ojú tó bá ti rí mi, látòní lọ kó máa ṣàánú fún mi.
Má máa ṣàánú.
Kó máa ṣàánú fún mi.
Má máa ṣàánú.
Kó máa ṣàánú fún mi.
Tẹ́ bá ti rí mi,
Ẹ ṣá máa ṣàánú fún mi.
Á máa ti rí mi.
Ẹ ṣá máa ṣàánú fún mi.
Níbi iṣẹ́ mi,
Ẹ ṣá máa ṣàánú fún mi.
lọ́nà mi gbogbo.
Ẹ ṣá máa ṣàánú fún mi.
Ẹ fi orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father, as from today, wherever I get let me obtain favor.
Láti òní lọ, ibi gbogbo tí n bá dé, jẹ́ máa rí ojú rere gbà. Ó yá àdúrà orúkọ
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, as from today, wherever I get to, let me obtain favor.
Olúwa, láti òní lọ, ibi gbogbo tí n bá dé, máa rí ojú rere gbà. Jẹ́ máa rí ojú rere gbà.
Let me obtain favor.
Jẹ́ máa rí ojú rere gbà.
Let me obtain favor.
Ibi gbogbo tí àwọn ọmọ mi bá dé, láti òní lọ, jẹ́ kó máa rí ojú rere gbà.
Wherever my children get to, as from today, let them obtain favor.
Jẹ́ wọ́n rí ojú rere gbà.
Let them obtain favor.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell it to God.
Láti òní lọ, ibi gbogbo tí n bá dé, jẹ́ máa jí ojú rere gbà.
As from today, wherever I get to, let me obtain favor.
Jẹ́ rí ojú rere gbà.
Let me obtain favor.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ́sítérì rí ìyanu tó ń yí ìtàn padà gbà.
Esther received miracle that changed the story of her life.
Ìwọ náà forúkọ Jésù lẹ́ẹ̀kan.
You also call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, in this year I have
Nínú ọdún tí mo wà yìí, ìyanu tó máa yí ìtàn mi padà sí rere.
miracle that will change the story of my life for good.
Ìyanu tó máa tún ìtàn ayé mi kọ sí rere.
Miracle that will rewrite the story of my life for good.
Olúwa jẹ́ rí ìgbà lọ́wọ́ rẹ̀.
Lord, let me receive from you.
Ó yá àdúrà.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, in this year I have
Olúwa, nínú ọdún tí mo wà yìí, ìyanu tó máa yí ìtàn ayé mi padà sí rere.
miracle that will change the story of my life for good.
Olúwa jẹ́ rí gbà, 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 jẹ́ rí gbà.
Lord, let me receive it. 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 Let me receive it.
Jésù Olúwa wa.
In Jesus Christ our Lord.
Ẹ jẹ́ gbàdúrà kan tó kù yìí.
Can we pray this last prayer?
Ọkùnrin kan ló kàn mú ọmọbìnrin kékeré kan.
A man took a young lady and she began to teach her.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ bọ́n ṣe ń ṣẹ̀fẹ̀. Ó yá, jẹ́ ká jọ máa ṣẹ̀fẹ̀.
Okay, let us joke together.
Ní Nàìjíríà láfíríkà lónìí, ọmọ yẹn kò síbi náà ti mọ̀ o.
In Nigeria and Africa today, that child, there's nowhere they know her.
Ẹ̀fẹ̀ lásán ló ń ṣe o.
She only do jokes.
Ó ti kọ́lé fún màmá rẹ̀ o.
She has built a house for her mother.
Ọlọ́run dẹ̀ fi ayé rẹ̀ dára rere.
And the Lord used her life to perform Call the name of Jesus once.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, kóṣù yìí ó tó lọ, kọ́dún yìí ó tó parí, èmi ló kàn.
Lord, before the close of this month, before the end of this year, I am the next.
Ẹ fayé mi dára rere.
Use my life to perform wonders.
Ẹ fayé àwọn ọmọ mi dára rere.
Use the life of my children to perform wonders.
Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi
Father, Lord,
Olúwa, kí oṣù yóò tó parí, kí ọdún yóò tó lọ, èmi ló kàn.
before the close of this year, before the end of this year, I am the next.
Ẹ fàyè mi dára rere.
Use my life to perform wonders.
Ẹ fàyè mi dára rere.
Use my life to perform wonders.
Ẹ fàyè mi dára rere.
Use my life to perform wonders.
Ẹ fi ayé mi dára rere.
Use my life to perform wonders.
Ẹ fàyè àwọn ọmọ mi dára rere.
Use my life to perform wonders.
Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ fàyè mi dára rere.
Oh Lord God, use my life to perform wonders.
Fàyè mi dára rere.
Use my life to perform wonders.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Jésù Olúwa wa.
In Jesus Christ our Lord.
Tí ọwọ́ méjèèjì kó máa ṣàmì.
Stretch forth your two hands and say,
Bí Ẹ́sítérì bá lè rí àánú gbà, tí ẹrúbìnrin dẹ̀ di ayaba, ìwọ tó ṣàmì, lọ́wọ́ Olúwa, lọ́wọ́ ènìyàn, wàá rí àánú gbà.
if Esther could obtain favor, servant became a queen. For you that can say amen, before God and man, you will obtain mercy.
Bí Ẹ́sítérì bá lè rí ojú rere gbà lọ́dọ̀ ìwẹ̀fà, lọ́dọ̀ Mọ́dékáì, ó tún rí ojú rere ọba gbà.
If Esther could receive favor before the chamber, before Mordecai, before the king,
Gbogbo ojú tó bá rí ọ àti ní gbogbo tó bá dé lẹ́yìn àdúrà yìí, ó máa rí ojú rere gbà.
every eye that sees you, and wherever you get to, after this prayer, you will obtain the favor of God.
Ìyanu pàtàkì tó máa sọ ẹ́ di ẹni pàtàkì.
That important miracle that will make you relevant.
Lónìí Olúwa ṣe fún ọ.
The Lord give to you.
Lónìí Olúwa ṣe fún ọ bẹ́ẹ̀.
Today, the Lord do it for you.
Ọ̀tá rẹ fẹ́, ọ̀tá rẹ kọ̀.
Your enemy likes it or not.
Lóṣù yìí, lọ́dún yìí, ìwọ tó rí àmì méje ṣe, Olúwa yóò fàyè rẹ dára rere.
This month, this year, for you that can say seven amen. The Lord will use your life to perform wonders.
Pariwo fàyàyà.
Shout, ah, yeah, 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 yeah.
Gbé omi rẹ jáde.
Lift up your water.
Àwa olómi àdúrà,
Àmọ́ra wa, ẹ wò bá ṣe
omi àdúrà
ṣohun rere. Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wò bá ṣe fomi àdúrà ṣohun rere.
Àwa olómi àdúrà, àmọ́ra wa,
Ẹ wò bá ṣe
omi àdúrà ṣóhun rere.
Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wò bá ṣe fomi àdúrà ṣohun rere.
Jésù olómi èrè o.
Omi iye, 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 omi iye.
Jésù olómi èrè o.
Omi iye, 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 omi iye.
Ọlọ́run alágbára.
The mighty God.
Ọlọ́run tó ń fomi ṣiṣẹ́ àmì àti ìyanu láàrin wa.
The Lord who works wonders through water.
Lẹ́ẹ̀kan sí a tún gbé àwọn omi sókè sí ọ.
Once again, we lift up this water unto you.
Ní ìdánilójú pé ẹ ó sọ di omi agbára.
In assurance that you turn it to a water of power.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept that thanks.
Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Lord, accept that praise.
Mo pe agbára rẹ sínú àwọn omi wọ̀nyí.
I call forth your power into this water.
Agbára tó ń ṣe dídá ara.
Every power that makes a man whole.
Agbára tó ń ṣiṣẹ́ ìmúláradá.
Power that works healing.
Agbára fún ìtúsílẹ̀.
Power for deliverance.
Agbára fún ààbò tó dájú.
Power for sure protection.
Agbára ìgbènijà.
Power for vengeance.
Bí àmì rẹ bá pé 12, ó yá wọnú àwọn omi náà.
If the amen can be true, go into this water.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Amen.
Pariwo fáyàyà.
Ah, yeah, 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 yeah.
Ẹ ká gbọ́ ìfilọ̀ ìka tó lọ.
Can we listen to this announcement before we go?
Ní agbára Ọlọ́run, ìpàdé orí òkè olóṣù mẹ́ta mẹ́ta tí a máa ń ṣe.
By God's grace, our quarterly mountain program.
Ìpàdé gbòòrò ni.
It is a worldwide program.
Ó máa wáyé ní April 21, 22 and 23.
It will be coming up April 21, 22, and 23
Ní orí òkè wákàtí ìtúsílẹ̀ ní Ọ̀tà.
on the mountain of Wakati Tusile at Ota.
Aago 12 ọ̀sán la ó bẹ̀rẹ̀ ní Thursday.
We will be starting 12 p.m. on Thursday.
A ó sì parí ẹ̀ ní dédé aago 5 àárọ̀ ní ọjọ́ Saturday.
And we will be ending it exactly 5 a.m. On Saturday.
Aago 5 àárọ̀ Saturday la máa parí ẹ̀ tá a bá ti bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán ní Thursday.
We will be ending on 5 a.m. on Saturday morning.
Ẹ jẹ́ ká fi sọ́kàn.
Can we have that in mind?
Ní agbára Ọlọ́run ní òwúrọ̀ ọ̀la ní dédé aago 6 àárọ̀, A ó pàdé fún àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
By God's grace tomorrow morning, At exactly 6 a.m. We'll be meeting for morning prayer for the new week.
Ará nínú Olúwa, ìwọ náà sọ nípa ìpàdé àwọn àdúrà wọ̀nyí fún àwọn ẹlòmíràn.
Brethren in the Lord, You also tell people about this program.
Tí a bá ti gbà ọ́ là dìde fún ìgbàlà ẹlòmíràn,
If you have been lifted up for the salvation of another man, assist a man To be free from battle.
ràn ẹnìkan lọ́wọ́ láti bọ́ lọ́wọ́ ogun. Fi ọ̀nà àdúrà yẹn hàn ẹlòmíràn.
Show them the way of prayer.
Sọ fún ẹnìkan nípa wákàtí ìtúsílẹ̀.
Tell someone about our deliverance.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ yóò sì dá ọ láre.
The God of our deliverance And will justify you.
Bá di ọjọ́ Tuesday ní dédé aago 8 alẹ́ sí 9,
On Tuesday, at exactly 8 p.m. to 9 p.m.
ìpàdé àdúrà wákàtí ìtúsílẹ̀ lórí Dove Television.
Wakati Ìtúsílẹ̀ On Dove Television.
Ẹ má jẹ́ ká gbàgbé.
Do not let us forget.
Ẹ já sórí ọ̀fẹ́ lápapọ̀.
Can we share the grace in unity?
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ tí ó sọ̀kalẹ̀ tó máa bá wa gbé láti sin lọ àti títí láéláé.
The grace of our Lord Jesus Christ, the love of God, fellowship of the Holy Spirit, rest and abide with us now and forever.
Àmín, àmín, àmín Ìwọ tó gbàgbọ́ pé Olúwa ti fayé rẹ dára rere.
In Jesus' For you that believe the Lord has used your life to perform wonders.
Hallelujah méje.
Seven hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Ariwo fáyàyàyà.